Sọ pé kì í ṣòótọ́.
Pé kí ni?
Dákunjọ, sọ pé wọ́n jọra ni.
Àwọn ta ni? Ta ló jọra wọn?
Fóònù mi dà?
Ta ló jọra wọn?
Táre.
Ah, ah, ta ló tún jọ? Ṣó o dánmọ tó bí mọ̀mọ́?
Mo mọ Instagram handle ọmọ mi o.
Ẹ̀hẹ́n, ṣé kí ló tó tún bí mi léèrè pé ta ni?
Ṣé fẹ́ olúwa rè?
Ṣé kò jọ ni?
Ìfẹ́ rè.
Ṣé kò jọ ni?
Ah, Wo nínú ilé yìí, ah, ẹ jọ dáràn, gbogbo yín ẹ ti jọ dáràn.
Pé kí ni?
Nínú ilé nínú ilé.
Eh, Kí ló ṣẹlẹ̀? Gbèsánlẹ̀, kí ló ṣe é?
Irú ìmúra òfòwò lélẹ̀.
Kí ló ṣe aṣọ tó mọ́?
Ọmọ tèmi bó ṣe múra bí eégún alákìsà.
Báwo ló ṣe múra?
Àbó rí ọ ni? Ṣé o rí nǹkan tí mo fi hàn ọ́ ni?
Èmi ò rí nǹkan tó bàjẹ́ nínú nǹkan tó wọ̀ ọ́. Kí ló wọ̀? Kí ló bàjẹ́ nínú ẹ̀?
Wàlẹ́ orí ọ.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni, ó rí ọ.
Ṣé
Tí ò bá rí ọ ní òní mo bá mi sọ kọ́tà dọ̀tí. Wọ́n máa wọ́ wáṣọ wọ́ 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 wáṣọ wèrè tó mọ̀ wọ̀.
Kò sí nǹkan tó bàjẹ́ nínú
Kò sí nǹkan tó bàjẹ́ nínú ẹ̀. Kò sí nǹkan tó bàjẹ́ nínú ẹ̀.
Bàbá aláriwo, ó yẹ kó ti ó yẹ kó.
Singlet tó yẹ kọ́ mọ́ wọ̀ sí abẹ́ aṣọ lọ́wọ́ jáde.
Kò mean anything now, kò bad.
Àbò inú ẹ̀ pò ní.
Kò sí nǹkan tó ṣé wo ò mọ̀ pé nǹkan táyé ń wọ̀ nísìnyí? Wọ́n táyé bí láyé ń pọ̀, wọ́n fọmọ́lẹ̀ fífẹ́ lẹ̀, ṣẹ̀fẹ̀ wá jẹ́ baby.
Irú ọmọ dìdì wo láyé bí?
Kò ṣe baby now.
Irú ọmọ òfòwò láyé ń bí? Irú ní ká mọ́ máa múra báyìí.
Kí ló bàjẹ́ nínú nǹkan tó wọ̀?
Láì ṣe pé ò ní ìyá ń gbé pé ìwọ tó jẹ́ ìyá rẹ̀ gan, ìwọ tó jẹ́ ìyá rẹ̀ gan, ebi torí mo tí má ti wà lẹ́ni, ebi torí pé ojú ká ẹ mọ́ torí má ti wà lẹ́ni lọ́wọ́ lọ́wọ́ aṣọ tó máa tó mú ọ̀dọ́rùn.
Kò sí nǹkan tó bàjẹ́ nínú nǹkan tó wọ̀.
Irú múra irú irú àbórí ẹ̀ wá pé ni.
Kò sí nǹkan tó bàjẹ́ níbẹ̀.
Ẹ gbà mí, aládùúgbò.
Aṣọ laṣọ ń jẹ́.
Aṣọ làṣọ ń jẹ́ kínníkínní.
Ṣé orí òwe ẹ̀ ni?
Ah!
Ẹ kò ṣáà rí nǹkan kan tí ò yẹ kó o rí sọ kí wàá ní.
Ṣé aṣọ lélẹ̀, aṣọ tó rí bí cleavage ọmọ mi?
Ṣé bí cleavage nìkan ló ṣáà rí kinní gangan?
Àbórí orí ẹ̀ wà rùn ni.
Kò sí nǹkan kan tó wà ń bẹ́ẹ̀. Fashion ni.
Àbó wa rí ọ ni.
Fashion ni now. Ah ah, pé pọmọ wọ armless, ó dẹ̀ wọ short skimpy skirt, kí ló wà ń bẹ̀?
Ah, ẹ gbà mí, àbó ògàn ni àbí kí nílẹ̀ kan máa yí ẹ ni? Ó sí ní.
Ok, ṣé wọn ò jáde síta? O ò rí nǹkan táwọn èèyàn ń wọ̀ ń sìn? Àwọn ọmọ youth ni, ọmọdé ni, kò ń ṣàgbàlagbà.
Tí wọ́n nìyẹn. Èmi ò fẹ́ o.
Gbogbo jẹ́ kó behave gẹ́gẹ́ bí youth tó jẹ́.
Irọ́, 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 Èmi ò fẹ́.
Jọ́ torí Ọlọ́run. Jọ́ torí Ọlọ́run, fọwọ́ mi lọ́rùn sílẹ̀, obìnrin ni, jẹ́ kó jẹ́ kó jẹ́ kó jẹ́ kó ṣe fashion.
Àní mi ò fẹ́ sẹ́, mi ìfẹ́ múra wèrè. Mi fẹ́ múra wèrè.
Ṣé ti yẹ? Àsìkò tó lè ṣe náà lélẹ̀.
Ní kíni?
Jẹ́ kó ṣe fashion.
Jọ, èmi ò fẹ́ o, mi ò fẹ́ rárá.
Jẹ́ kó ṣe fashion.
Fashion lórí ibú o.
Ọmọ mi sílẹ̀, jẹ́ kó jayé orí ẹ̀.
À ní fashion òfò.
Jẹ́ kó wọ́n tó wù.
Ọ̀gbẹ́ni, mi ò fẹ́ o. Mi ìfẹ́ mo bá mi try nonsense.
Ariwo ló kàn ń pa.
Mo bá mi try nonsense.
Ariwo ló ń pa.
Ah.
Kò sí nǹkan kan tó bàjẹ́ nínú aṣọ tó wọ̀.
So mo ti jẹ̀bi bí ẹ ṣe ń béèrè nǹkan tí mo dẹ̀ ń pèsè ẹ̀ fún yín. Tí mi ṣe jẹ́ kẹ́nu yín gbẹ, bí ṣe jẹ́ kójú yín gbolẹ̀, tí ṣe jẹ́ kẹ́ lálàsí kankan nulẹ̀.
Tó o bá ṣe, èmi náà ń ṣe ìyàwó rẹpẹtẹ, ìwọ náà mọ̀.
Ní kíni?
Mi ò ṣe ìyàwó rẹpẹ sí tí o ṣe ẹ jẹ́ kí baálé wa dé ká tó ṣe nǹkan. No, ìwọ gan mọ̀ gbogbo àwọn aṣọ tí mo rà fáwọn ọmọ mi, ẹ̀mí ló mọ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀
Ó náà mo mọ̀ gbogbo mo mọ̀, I know you are the author of this nonsense.
So kí wá ló wà ń bẹ̀? Kò sí nǹkan tó bad nínú aṣọ tọmọ wọ̀. There is nothing bad in it.
Nínú aṣọ wèrè tó mọ́wọ́ yẹn.
Ọmọ wọ, ó wà gbé kọ́, ó wọ sí, ó wọ armless, ó dẹ̀ fi skimpy skirt sí.
Ìwọ́n náà gbọ́n kan tó sọ, can you just listen to yourself?
Ẹ mọ̀, fashion ni.
Ọmọ wà gbé kọ́.
Ṣé nígbà tó bá tó wọ turtleneck, tó wọ tí gbogbo ẹ̀ tó dọ́wọ́, tó wọ gbogbo ẹ̀ tó dẹ́sẹ̀, ṣé òun ló tó wọṣọ ni?
Àbò wa gọ̀ ní.
Ṣé bó ṣe rí yẹn, òrí pọ́nmọ yẹn fine, òrí pọ́ look beautiful. Ta ló máa rí yẹn tí ò ní sọ pé òun rọ́ mu?
Wàhálà ò gọ̀.
Mi ò gọ̀ o.
Wàhálà ò gọ̀.
Mi ò gọ̀, wọ́gán ló gọ̀ torí ọmọ tó ń sọ lẹ́nu.
Ká tó wáyé pé ọpọlọ ẹ ṣiṣẹ́ tí làkàyè bá ṣiṣẹ́, wàá mọ̀ pé rádàdà ló ń sọ.
Pé kí ni?
Ah, ó rèé o, gbogbo ẹ̀yin ẹ̀yin ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀yin àǹtí rẹ̀ online.
Pé kí ni? ẹ̀yin aráàlú, ẹ bá wa dá sí Ẹ kọ́ ṣe nǹkan tí ò dáa ni pé kọ́ mọ́ wọṣọ gbàlódé ọjọ́ òde òní tá a wà yìí.
Ẹ̀yin àǹtí rẹ̀ online.
Youth ni now.
Ẹ máa sọ̀rọ̀ dídìrín.
Youth lọ́mọ.
Ṣe ẹ rí ẹ rọmọ yín.
Bígbà bá ṣe ń lọ ló yẹ kéèyàn bá yí.
Ṣe lábúrò yín?
Bígbà bá ṣe ń yí báyìí ló yẹ kéèyàn máa yí.
Àbórí gbogbo yín.
Ṣó yí ẹ?
Àbórí ìgbà ọ̀hún gan orí rẹ̀ ò pé ni. Èmi ò gbà ó láyé láyé.
Ó di dandan kó gbà ní.
Mi gbọ́dọ̀ tí má tún wẹ̀ nílé.
Ó di dandan kó gbà ní, kò sí nǹkan kan tó bad nínú ẹ̀.
Ní
Pé kọ́ mọ́ wọṣọ gbàlódé, kọ́ mọ́ wọṣọ tó wù ú, kọ́ mọ́ wọṣọ aṣọ tó make sense.
lọ́mọ wọṣọ orí Ṣó o gbádùn ṣá?
Kò ṣáà wọṣọ tó ṣí kí nílẹ̀, cleavage nìkan ló ṣì rí, ò tí ì rí nǹkan kan.
Àbí nǹkan wà rọ́ọ̀lù làkàyè ni.
Wọ́n kò sí nǹkan tó bad bẹ́ẹ̀, ọmọ jayé orí ẹ̀ ni.
Àbí Nǹkan rọ́ọ̀lù làkàyè.
Báyé bá ṣe ń yí ló yẹ kéèyàn máa yí tẹ̀lé.
Ẹ pẹ̀lẹ́ wọ láyé wọlé.
Ìgbà kan lẹ́ ń wọ turtleneck, tẹ̀ ń wọ gbogbo ẹ̀ tí ó dọ́rùn funfun tẹ̀ ní lè mí. Ìgbà kan nìyẹn. Ṣé láyè sí tá a wà yìí, wò ó, wàá ṣe pepere ni o, wàá ṣí gbogbo ẹ̀ sílẹ̀ tí gbogbo ẹ̀ yóò rí.
O gbúdọ̀ dọ́dọ̀ tìmọ́.
Pé kí ni? Kí ló ṣe é?
O gbúdọ̀ dọ́dọ̀ tìmọ́.
Pé fẹ́ Tìmọ́.
Bẹ́ẹ̀ ni, dókítà wa, family doctor, o gbúdọ̀ dọ́dọ̀ tìmọ́, o gbúdọ̀ dé títì, ó gbúdọ̀ ṣe àyẹ̀wò ọpọlọ ẹ̀ torí orí ọpọlọ ẹ̀ ti lọ.
Kò sí nǹkan kan tó bá di bẹ́ẹ̀.
aṣọ wèrè tọ́mọ wọ̀.
Kò sí nǹkan tó bá dínú kọ́ mọ́ wọṣọ ìgbàlódé òde òní.
Kò sí nǹkan tó
Kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀.
Mo ṣáà ń wò náà, mo ń wò ah mo ah ọ̀nà ọba mi mọ̀ àṣé mo ti rà á hà.
Kí ni?
Àṣé mo ti rà á.
Ọmọ tó ti parí SS3 tó ti fẹ́ wáyé institution, wà ní kọ́mọ ọmọ kọ́mọ délẹ̀ mọ́lé, kọ́mọ wọ kínní. Irọ́ o, tọ́mọ bá ṣe rí ẹ, tó bá ṣe rí náà làwọn tó máa wá bá tó máa.
Bó ti ṣe ń múra rè láti jọ yìí.
Ẹ kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Ariwo, ṣé wọn ò jáde ni? Ṣé wọn ò rí nǹkan táwọn èèyàn ń wọ̀ online ni? O ò rí online, o ò rí gbogbo nǹkan táwọn èèyàn ń wọ̀, o ò rí aṣọ, ò rí bàtà, ò rí bag. Tí bá ṣe pé mo kàn ń fẹ́ kó fix nails gan, mo kàn wò pé ó ṣáà máa ti ṣe yẹn pé tó bá yá a máa ṣe nails fún rẹ̀.
Mo jẹ́ dòdò.
Bọ́ aṣọ yẹn tó bí birthday gan ló ń ṣe.
Mo jẹ́ dòdò.
Ọmọ ṣe birthday ní ó dẹ̀ ṣe, ó dẹ̀ yẹ photo shoot, ó dẹ̀ wá ń pariwo kí ló wọ̀ tó bá dé.
Làwọn ní ìmúra orí ibú láṣọ òfò yẹn.
Kò bá dé. Ojú ẹ̀ ló ti bá dé.
Èmi dẹ̀ máa ń complain lọ́fíìsì.
Pé kí ni?
Mo máa ń complain lọ́fíìsì.
Pé kí ni?
Aisha, irú skirt wo ló wọ̀ yìí? Ẹ Yẹ́misí, irú ìmúra.
Gbọ́dọ̀ ti rí nǹkan tó máa ń pàdé sí táyé ń wọ̀ nìyẹn.
Àbórí ayé dàrú ni.
Ayé wo báyé bá ṣe yí ni ká máa bá ayé o.
Ní ká máa wọṣọ orí búkì.
Wọ novice ni wọ novice, o ò mọ nǹkan kan táyé ń sọ.
Àbò ó gọ ni.
Ó kàn gbáyé ni ò ráyé. So o mi ò tiẹ̀ ní ìdọ̀rọ̀ lẹ́nu ẹ̀ gan.
Sórí ìwọ obìnrin sórí oṣù ọ̀pọ̀ orí ẹ pé báyìí.
Mi ò ní ìdọ̀rọ̀ lẹ́nu Orí mi pé o. Ó pé, ó set.
Ní ọdún ah, mo dára.
Kò sí nǹkan tó bá dín ní ẹ̀. Wáṣọ bó ṣe wẹ̀ ẹ́, wáṣọ tó aṣọ tó make sense, tó bá ṣe wọ́gán wọ́gán, wà feel among. Kó ṣe wo ni kọ́ mọ wọṣọ kó mọ tijú.
Wàhálà, ojú sì gbà mí tì fún ọ.
Èwo ni kọ́ mọ wọṣọ kó mọ lè rìn láwùjọ.
Ojú tì mí fún ọ láyé ń gbèsè ayé láyé tó wáyé.
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Ó tọ́ ọmọ obìnrin tì ọmọ obìnrin kan.
Kí ni?
Ó tọ́ ọmọ obìnrin kan tì.
Kí ni?
Ah, wo tiẹ̀ tó bá.
Gbà tí wọn náà sọ ọmọbìnrin ló pé náà, ọmọbìnrin need láti look beautiful. Ó need láti look nice.
Lọ́mọ wọ
Àwọn ọ̀nà tó dẹ̀ lè look beautiful, tó fi look attractive lélẹ̀. Ṣé wọ́n ló fẹ́ fi ọmọ ẹ̀ ní tí ó bá look attractive, ta ló fẹ́ wá bá?
Attractive sáwọn wo síta ní.
Ṣé tèmi ò bá look attractive, ṣé wọ́n wà bá mi?
Àbò
Wọ́n náà mọ̀ Wọ́n náà mọ̀ pé no.
àbórí ẹ̀rùn ni. Èmi náà mọ̀ pé kí ni?
Wọ́n náà mọ̀ pé no, ọmọ pé síbẹ̀.
Ìwà ajá múra bí wèrè, ìwà ajá múra bí wèrè báyẹn, èmi àwọn approach ẹ. Èmi ẹ̀ṣẹ̀ pé wèrè kò wèrè.
Kò sí nǹkan tó bá
Ó lè múra bí wèrè báyẹn kí approach ẹ.
Exaggeration yẹn ló pọ̀ jù, kò sí nǹkan tó bá dùn.
Exaggeration òfòwò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n náà fẹnu ara ẹ sọ irú ìmúra tọmọ mú ọmọ wọ aṣọ òfò, aṣọ táwọn ọmọ àbí ìpàbẹ́ ń wọ̀ ẹ sílẹ̀ àwọn aṣọ àwọ̀tẹ́lẹ̀, aṣọ tó yẹ kọ́mọ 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 wọ̀tẹ́lẹ̀, aṣọ tí ò bòdodo orí wàlà wàlà báyìí tí ò bòdodo tó reveal cleavage ọmọ tèmi. Ọmọ tèmi nígbèsí ayé tí mo dẹ̀ wà live, mo dẹ̀ wà live lọ́mọ mi rí báyẹn.
Kò sí nǹkan tó Ó máa kẹ́ lára gan.
Tí mo dẹ̀ sọ, tí mo correct àwọn ọmọ ọlọ́mọ lọ́fíìsì, tí mo correct àwọn ọmọ ọlọ́mọ lọ́fíìsì, tí mo ń drive lọ, tí mo máa tó máa múra ní múra wèrè, tí máa correct wọn, tí máa yes, what's this?
Ayé ń ṣe bẹ́ẹ̀. Àlàyé gbé sánlẹ̀, kò sí nǹkan tó bá dínú nǹkan tó mọ́ wọ̀.
Àbọ̀ ògọ̀ ni.
Birthday ló ń ṣe, birthday shoot ló ń yà. Kò sí nǹkan kan tó bá dínú ẹ̀.
Wàlẹ́, ó dẹ̀ ṣe ń bí, ó ṣe ń bí kí n roll ìgò yìí fún ẹ. Ó ṣe bí orí sórí ẹ̀ ò pé ni irú múra wẹ̀.
Máa tanra ẹ̀.
Ó gbọ́dọ̀ wèrè tó sọ jáde lẹ́nu. Sórí ètò ìdí ṣé nǹkan kan wrong pẹ̀lú làákàyè ni?
Kí mo sọ? Kò sí nǹkan tó bá dínú ẹ̀.
Kò sí nǹkan tó bá nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni. Àbí ẹ̀yàn ara lè ṣe nǹkan bá dínú pé kọ́mọ wọṣọ ìgbàlódé, kọ́mọ wọ skipping skirt, kó wọ àgbékọ́, kó wọ àwọn armless yẹn.
Lọ́mọ múra Ẹ gbà mí. Lọ́mọ múra bí olórí bàbá
Kọ́mọ dẹ̀ fi sneakers tó make sense kó fi lé ẹjọ́ ṣó bad ni gẹ́gẹ́ bí ọmọbìnrin o. Ọmọ tó ti parí SS3 tó fẹ́ wáyé institution, ẹjọ́ ṣó bad ni? Kí ló wà ń bẹ̀?
Ọmọ ọdún mélòó nífẹ̀ẹ́?
Kí ló wà ń bẹ̀?
18.
Ẹ̀hẹ́n, ọmọ etí wà sí kò tí tó.
Ní kó máa múra ìmúra lórí ibú.
Kò sí nǹkan kan tó burú bẹ́ẹ̀.
Ah, mo dára, ìmọ̀ pé mo ti rà á. Ìgbélé mi yóò mọ̀ ṣe o, ìdẹ̀ rí iye iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe ní o.
Pẹ̀lẹ́.
Ah!
Pẹ̀lẹ́.
Ah!
Bàbá oníṣẹ́, kò sí nǹkan kan tó burú nínú ẹ̀.
Hey!
Kò sí nǹkan kan tó bá dùn nínú aṣọ tó wọ̀.
Ah, mo dára.
Fẹ́ kó yẹ báyẹn.
Mo padà mo jẹ́ dòdò. Ah!
Dodo ló sì jẹ́.
Ah! Ọlọ́run mọ̀ jẹ́ ń sori, mọ̀ jẹ́ ń jẹ gbèsè. Ah, owó wọgbó 20,000 ládùúgbò gbogbo làálàá. Ẹ wo wàlẹ̀ yàásín, ẹ má bá mi sọ̀rọ̀ òfò lẹ́nìí, ẹ má bá mi sọ tó bá mi sọ̀rọ̀ àánú ọ̀rọ̀ lẹ́nìí.
Kíni? Pé kíni?
Bàbá yà fẹ́ tí ó bá gbọ́n o.
Pé kí ni?
Olúwa gbọ́ tèmi Abraham, wọ́n ní well done guys. Engineer Usman Lawal, wọ́n ní well done boss, I'm watching you live.
Thank you very much. Ẹ ṣé o.
Yàásín mi nígbà lẹ́nìí o, màá gbọ́ tó máa bá mi sọ ọ̀rọ̀ wèrè